Àlejò Básítì tó pera ẹ̀ ní Aláàjì Básítì tó pera ẹ̀ ní Àpọ́nlé Ànábì owó àṣekù gbẹndu bíi ikùn kọkọdáì o. Ẹ̀yin ọmọ káàárọ̀ ojíire lénìí, àáfàá akéwù tọrọ jẹ kan tó ń kọrin òní mo wọ́ wá sórí ètò. Ẹ jẹ́ ká fa kórópọn ẹ̀ díẹ̀ o. Àwọn wọ̀nyí, àwọn ni wọ́n fi orin ba ilẹ̀ káàárọ̀ ojíire jẹ́. Gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìyàtẹ̀yẹ tó yẹ kó jẹ́ tilẹ̀ káàárọ̀ ojíire, àwọn wọ̀nyí ni wọ́n ń gbé fún Lárúbáwá o. Àwọn wọ̀nyí ni wọ́n ń kó fún wọn nílẹ̀ Saudi. Àwọn wọ̀nyí agbèrò Mọ́kà ni wọ́n. Àwọn èèyàn wa ni wọ́n ń kó lẹ́rú sínú ẹ̀sìn ìmàle tán láwọn ṣẹ̀sìn. Wọ́n wá ń fi orúkọ Ọlọ́run, wọ́n fi ń kó àwọn èèyàn wa lẹ́rú fún àlá. Ìyẹn làwa fi jáde wípé ẹ lè máa kó àwọn èèyàn wa lẹ́rú fún àlá, kẹ̀dẹ̀ expect káwa ọmọ ọkọ ká dákẹ́, ká máa wòye kẹ́ máa kó wa lẹ́rú níṣó. Ojúṣe tèmi àti ẹ gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ ojíire òun ni ká máa la àwọn èèyàn wa tó ṣe ń sùn, ká là wọ́n lójú o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́wọ́lé like, ẹ gbọ́wọ́lé share, ẹ máa subscribe, ẹ máa tẹ comment síbẹ̀ o. Ẹ gbọ́wọ́lé like yẹn kó rìn dáadáa, ẹ gbọ́wọ́lé share yẹn kó rìn dáadáa. Ìyẹn ló máa bá wa pín àwọn fídíò sí débi tó yẹ kó dé. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àgbà olórin akéwù tọrọ jẹ kan ni mo wá wá sórí ètò léèní o. Ẹ jẹ́ ká jọ fa kórópin àwọn ẹni ibi àárín àwùjọ wa nìyẹn. Ọ̀kọ̀ọ̀kan èjèèjì la máa máa tú àṣírí wọn, la máa fà wọn, la máa máa expose wọn fáwọn èèyàn wa kí wọ́n lè mọ ibi tógun ti ń jà wá. Inú ẹ̀sìn ìmàle, ẹ̀sìn Islam lógun yẹn ti wọlé sí wa lára. Àwọn wo dẹ̀ ni wọ́n làwọn Fúlàní lò láti fẹ̀sìn yẹn bọ̀ wá lára? Ní àwọn àdàmọ̀dì Yorùbá ẹ̀, bàbá ẹ̀ Fúlàní, ìyá ẹ̀ Yorùbá, àbí ìyá ẹ̀ Yorùbá, bàbá ẹ̀ Fúlàní, bàbá ẹ̀ ní Yorùbá, ìyá ẹ̀ ní Fúlàní, bákan bákan ṣá. Irú olórí burúkú ọba, olórí ibú ọba amúgbó Abdulrasheed Adéwálé Àkànbí, ẹ̀yin náà rí ohun tó ń ṣe ní Ọ̀ṣun yẹn, pàápàá Ìwó. Ẹ wo bó ṣe fẹ́, bó ṣe ń kó àwọn èèyàn wa lẹ́rú pẹ̀lú orúkọ Allah. Yóò wá máa lọ àlá àmọ́ Olódùmarè lọ́rùn. Mi ì mọ ẹni tí ó bẹ̀ wọ́n jẹ́. Sáúdì gan òràn wọn kan lọ àlá àmọ́ Olódùmarè lọ́rùn, àmọ́ torí pé nǹkan àjòjì lọ gbé wá wá bá wa, àwa dẹ̀ ti ní ohun tá a gbàgbọ́ nínú ẹ̀ tó jẹ́ titi wa. Wọ́n nídìí àti sọ ohun tí wọ́n gbé wá yẹn di ohun tó wà lọ́wọ́ wa tẹ́tẹ́lẹ̀. Ó wá kú bí èèyàn méjì ṣe fẹ́ dúró ní mẹ́rin, àbí kan là tó bá dẹ̀ ti la èèyàn kọ̀ọ̀kan sí méjì, ó ti kú nìyẹn. Àti la àlá sí méjì, àlá àti afẹ́fẹ́ ti fẹ́ àti fura adìyẹ. Ẹ máa wo bọ̀bọ́ tí mo gbé sókè yìí, àlejò Aláàjì ló pèrè o. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ wípé àlejò ló ń jẹ́ Aláàjì o. Àlejò Basit lórúkọ ẹ̀ tó pe ak Àpọ́nlé Ànábì. Basit Àpọ́nlé Ànábì o, Basit Àpọ́nlé Ànábì o, ẹ̀ mélòó ni mo pè é o? Ìpè ayé ni mo ní kó jẹ́, mi ò pè é sí pé ọ̀run. Ṣé o fẹ́ sọ pé o gbọ́ wípé kò ní dáa fún ẹni tó wá ya fọ́tò ni? Bẹ́ẹ̀ ni, kò ní dáa fún, kò ní dáa fún ta ni? Kò ní dáa fún ẹni tó bá ya fọ́tò. Muhammadu ló sọ bẹ́ẹ̀, ló sọ pé kò ní dáa fún ẹni tó bá ya fọ́tò. Ìwọ wá lọ ya fọ́tò, ìwọ àlejò Básítì Àpọ́nlé Ànábì, ìwọ wá lọ ya fọ́tò. O tún wá ya fọ́tò yẹn nítorí pé bíyá oríire kan ló fẹ́ ṣe, bí o fẹ́ gba visa lọ múra, àbí o fẹ́ gba visa lọ ṣe ájì, àbí o fẹ́ ṣe international passport. Ṣe hàn pé nǹkan oríire ló ń torí ẹ̀ ya fọ́tò yẹn? Ìwọ wá ya fọ́tò nítorí oríire áá. Inú náà àlá tó ń jó bùlàbùlà ló ń lọ. Kò ní dáa fún ẹni tó wá ya fọ́tò. Ò ya fọ́tò nítorí oríire, ìwọ wá ya fọ́tò kó lè bá a rí nǹkan gbé sínú ilé, kó lè bá a rí nǹkan áàgì sínú ilé. Ìwọ wá lọ ya fọ́tò, wá áàgì fọ́tò sínú ilé. Kí ni ìtumọ̀ gbogbo ọ̀nà tó ń ṣe Bàsítì? Kò wá ní dáa fún ọ, Bàsítì, kò ní dáa fún ọ. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Ànábì ló sọ bẹ́ẹ̀ o. Nítorí pé Ànábì ti gbé gbogbo ẹni tó bá ya fọ́tò rẹ̀ o, ó ti gbé ogun wọn ṣépè o. Àti wípé orin kíkọ àárọ̀mù ni. Ànábì náà sọ pé kò ní dáa fún ẹni tó bá kọrin. Ẹ tún gbọ́, Ànábì ló sọ bẹ́ẹ̀, ní kò ní dáa fún ẹni tó bá kọrin. Ibi dandan àlá ó ń bẹ lórí gbogbo kọrinkọrin. Àwọn ọ̀tá àlá, àwọn ni wọ́n ń kọrin. Tó bá fẹ́ bá àlá dáadáa lọ́jọ́ gbéǹde, ó jẹ́ yá jáwọ́ nínú orin kíkọ, kó jáwọ́ nínú àpọ̀n tí ò yọ, kó lọ gbómi lákaná o. Gbogbo ọkùnrin ayé wọ́n ń ṣiṣẹ́ pẹ̀lú egungun, bẹ́ẹ̀ wọ́n ń lo ọpọlọ wọn. Ìwọ kan tó ṣe ikùn gbẹndu bí ikùn aboyún ẹlẹ́dẹ̀ o, ó wá pera tiẹ̀ ní Bàsítì, àlejò Bàsítì, bẹ́ẹ̀ ó wá pera rẹ̀ ní olórin mùsùlùmí o. Ọwọ́ ta ló ti bá gangan? Ṣé Muhammadu ló kọrin ni àbí Allah ló forí ránṣẹ́? Òjíṣẹ́ wo ló wá sáyé tó wá kọrin rí pé à òjíṣẹ́ Allah àtẹ́yẹ Allah rán wá sáyé yìí o, orin lélẹ́yìí kọ? Ṣé Muhammadu kọrin? Ṣé Jésù kọrin? Ṣé Mósè kọrin? Ṣé Zakariya kọrin? Dáwùdù kọ́ṣó kọrin? Suleiman, Yusuf, gbogbo àwọn wọ̀nyẹn, Ismail, Isiaq, Yakub, gbogbo àwọn wọ̀nyẹn, wọn ò kọrin. Níbo ni wọ́n ti wá rí orin tó ń kọ? Àlejò bá sì ti orin kíkọ tó ń kọ yẹn, ṣé Ìlànà Allah ni. Àlejò Básítì tó pera ẹ̀ ní Aláàjì Básítì tó pera ẹ̀ ní àpọ́nlé ànábì owó àṣekù gbẹndu bíi ikùn kọkọdáì o. Ṣé olóyún ni Básítì? Ikùn ẹ̀ ó ṣe wá tóbi tó yìí? Ẹ́ Básítì, ikùn ẹ̀ ṣe tóbi tó yìí, ṣé olóyún ni? Ẹ́ ikùn ọkùnrin gbọ́dọ̀ flat, tó bá tẹ̀lé flat tán kó flat níwọ̀nba. Ó ṣe kí ikùn ọkùnrin kó rápàtà bí kù tiẹ̀ yìí tó wá ṣekùn bí kún olè. Nàìjíríà ò da, Nàìjíríà ò da, economy rí bákan, economy. Ìwọ gbé adúrú kùn ikùn tó yẹ kéèyàn mẹ́fà ní, ìwọ nìkan wá gbé kùn yẹn dání. Ó lè ní ẹ́. Kí ni iṣẹ́ wo ló ń ṣe tí kùn ẹ̀ fi tó yìí? Ẹ́ gbogbo ẹ̀yin tẹ́ bá ti níkùn pẹ̀lú situation Nàìjíríà lọ́wọ́ yìí, ẹ̀wọ̀n ló yẹ kẹ́ kú sí ẹ̀wọ̀n. Ẹ̀yin olórí burúkú, ìwò ṣiṣẹ́, àwọn tó ń ṣiṣẹ́ lójú méjèèjì tí wọ́n ń láàgùn, tó ń fi egungun ṣiṣẹ́, ẹ̀yin ò wá ní ṣiṣẹ́, ẹ̀yin wá jókòó rápàtà, ẹ̀yin wá ń forúkọ Allah gbowó lọ́wọ́ wọn, ẹ̀ ń forúkọ Islam gbowó lọ́wọ́ wọn, ẹ̀ ń forúkọ Muhammadu Jibril Sáwọ́dẹ̀ fi ń gbowó lọ́wọ́ wọn. Ẹni máa ṣiṣẹ́ wà lóhùn, ẹni tó máa jẹṣẹ́ yẹn wà níbòjú lẹ́yìn. Ikùn ọkùnrin ó gbọ́dọ̀ flat ni, kí apá ọkùnrin kó wá thick níwọ̀nba, kí muscle kó wà lápá ọkùnrin. Ọrùn ọkùnrin ó gbọ́dọ̀ fẹ̀ díẹ̀, muscle gbọ́dọ̀ wà lọ́rùn ọkùnrin gẹ́gẹ́ bí ọkùnrin ṣe yẹ kọkùnrin ṣe rí nìyẹn. Ìwọ wá bọ́ra ẹni sìn Básítì olórin tó pèrè ẹ ní àpọ́nlé ànábì, wọ ọrùn tiẹ̀ kìkì ọ̀rá ni, apá àtiẹ̀ ló flat bí apá ọ̀lẹ. Ó wá ṣapá bí apá kangaroo, apá ò wá ju apá ọkùnrin. Olórí burúkú ọkùnrin, kò rí báyìí, kò má ní shape, ó fẹ̀ lẹ́nu, ó fẹ̀ lórí, ó fẹ̀ níkùn, ó fẹ̀ ní gbogbo ẹ̀, ó kàn tó bẹ́ẹ̀ apàtà, ó kàn ò bẹ́ẹ̀sì kalẹ̀. Ṣèbí Muhammadu sọ wípé tá a fẹ́ jẹun, ọ̀nà mẹ́ta ni kẹ́ máa dá ikùn yín sí ni. Kẹ́ ẹ dá ikùn yín sí sápá ọ̀nà kan kẹ́ fi jẹun, ọ̀nà kan kẹ́ fi mumi, ọ̀nà kan tó kù kẹ́ fi lè sin àlá, kẹ́ fi lè kírun, kẹ́ fi lè rùkú, kẹ́ fi lè sùjú, kó má bàbá nira dé. Ṣé ìwọ tó gbé adúrúkùn yìí dání tó tẹ̀lé ọ̀rọ̀ Muhammadu? Àlejò Bàsítì olórin àpọ́nlé ànábì, ọ̀run ẹ kìkì ọ̀rá ni, apá ẹ̀ ló flat bí apá ọ̀lẹ́ yìí, kò sí muscle kankan níbẹ̀ o, ìkùn ẹ̀ wá rí gbẹndu bí ìkùn ọmọ ẹyẹ. Ṣé o rí pé ikú ti ń wáwọ́ sí ẹ, Bàsítì o? Èmi ò rókú ẹ o, mo mẹ́sàn-án tọ̀rọ̀ ni o. Insulin resistant ó ti ń build up lára ẹ̀ ní ẹ wàá kàn gbọ́ ipò hypertension láìpẹ́, ọkàn kú dànù. Nígbà tó bá tọ́jú ara ẹ̀, ọ̀lẹ játijàti orí báyìí, ó kàn tóbi, ó tóbi ọ̀lẹ kalẹ̀. Àwọn tó máa ń pe àwọn ní àáfà. Kí ni ìtumọ̀ àáfà? Adigunjalè ló ń jẹ́ àáfà. Iṣẹ́ adigunjalè ló ń ṣe náà. Òun fi ọ̀rọ̀ Yorùbá, ọlá Yorùbá, iyì Yorùbá, gbogbo àpọ́nlé ara Yorùbá, èyí wá fi ń kọrin, wá ń gbé glory yẹn fún Saudi ẹ̀ ní sóríire. Gbogbo ayé, gbogbo ọmọ adarí òun, wọ́n ń fi egungun ṣiṣẹ́, ìwọ wá ń fẹjọ́ wẹ́wẹ́ jẹun. Kò jọ àáfà, kò jọ babaláwo, kò jọ oníbàárà, kò jọ olórin. Ọ̀rọ̀ ẹ̀ kò tiẹ̀ wá yé èèyàn kankan, àfiwọ́ nìkan òun lọ̀rọ̀ ẹ̀ yé o. Ẹni òfò ní gbogbo ẹ̀yin àáfà yẹn, ẹni òfò ní gbogbo yín o. Tó bá yá ẹ pé ayé àgbèrò mọ́kà wa, àgbèrò àjò, òwò ẹrú òun lẹ̀ ń ṣe, òwò ẹrú òun lẹ̀ ń bá àwọn Lárúbáwá ṣe. Ẹ fẹ́ kó àwọn èèyàn wa lẹ́rú ni. Mo ṣẹ̀ṣẹ̀ ń ráyè tẹ̀yìn olórin Islam yẹn, mo ṣẹ̀ṣẹ̀ ń ráyè tí yín díẹ̀díẹ̀ ni. Ṣé o fẹ́ sọ pé o gbọ́ wípé ibi dandan àlá lórí gbogbo olórin ni? Ẹ tó fẹ́ sọ pé o gbọ́ àlá sọ pé kò ní dá fún olórin, kí ló ń kọrin sí? Kí ló fẹ́ forin ṣe? Ẹ ṣé àlá mọ̀ nípa orin ni? Ní tí àlá òfin rán Muhammadu ni wọ́n wá ń ṣe pé ẹni mùsùlùmí tó ń ṣe eré ni. Ìwọ ò gbọ́ wípé Muhammadu máa ń pa olórin nígbà ayé tiẹ̀ ni, àbí ìwọ ò gbọ́ tán ni, òkà tán ni wípé láyé gba Muhammadu, olórin báyìí Muhammadu máa ń pa wọ́n nípa ìfọ́nránfọ́nṣu ní ìkóró ni Muhammadu ti máa ń pa gbogbo olórin? Ṣé ìwọ fẹ́ sọ pé ò mọ̀ ni? Gbogbo wa la mọ̀ wípé ìgbésí ayé tí Allah tó structure fún ẹ̀yin mùsùlùmí, ìgbésí ayé ìnira ni, ìgbésí ayé wèrè ni. Ẹ̀yin gan fúnra yín ẹ̀dẹ̀ mọ̀ wípé ìgbésí ayé yẹn, ìgbésí ayé ẹni ẹ̀parun ni. Ẹ wá ń fi àṣà, èdè, ọ̀rọ̀, ìmúra ọmọ Yorùbá àtàtà, ìmúra, ìṣe, àṣà àwọn ọmọ ẹlẹ́bọ, ẹ wá ń kó gbogbo ẹ̀ papọ̀, ẹ wá sọ́dọ̀ orin. Ìran orin tó ń kọ yẹn, ìran Yorùbá, ìran káàárọ̀ òjìrè ló ń kọrin yẹn, tó yẹ kẹ wá gbé glory yẹn kẹ fi promote ilẹ̀ káàárọ̀ òjìrè. Yẹn oníṣe yẹn, ànábì lẹ́ẹ̀ máa fi orin yẹn promote, Saudi lẹ́ẹ̀ máa fi orin yẹn promote, Islam, ẹbọ àwọn Saudi, àkójọpọ̀ ẹbọ tó ń pè ní Islam, àkójọpọ̀ ẹbọ àwọn ọmọ Saudi tí wọ́n kójọpọ̀ sínú Islam tó ń pè ní Islam yẹn, ẹbọ promax, àkójọpọ̀ ẹbọ ní Islam. Ẹ máa wá fi orin yín, ẹ máa fi promote àkójọpọ̀ ẹbọ àwọn Saudi tẹ̀ pé ní Islam, àṣà àti ṣe tiwa, ẹ wàá máa forin yín, ẹ máa fi pa. Ẹ wàá máa gbé gbogbo glory, gbogbo ọlá fún Allah. Ayé ìgbà yẹn ti kọjá. Ọlọ́run Olódùmarè tàwa la máa gbé gbogbo yìí, gbogbo ẹ̀yẹ, gbogbo gíga fún nísẹ̀yìn o. Àwọn ò gbé ìyìn kankan fún àjòjì mọ́. Ilẹ̀ káàrọ̀ òjíire òun la fẹ́ máa gbé ìyìn, ọlá, ọlà, ìgbàlà fún o. Tẹ bá sọ pé ẹ̀yà wèrè, àwa gan aya dìbò lógi, gbogbo oore wa tẹ ti gbé lọ sílẹ̀ òkèèrè, ilẹ̀ Saudi yẹn, gbogbo ẹ̀ la máa kó padà wá sórí ilẹ̀ wa nílẹ̀ káàrọ̀ òjíire lójú tiyín. Àwa gbógun tẹ̀sìn màlẹ́, àwa gbógun tẹ̀sìn Islam, àwa gbógun tàwọn mùsùlùmí pé a fẹ́ pa Islam rẹ́ o.
Ṣé ẹ mọ̀ pé níjọ́ kìíní àná tí Muhammadu ń sọ fún wọn ní Mọ́kà wípé ọlá lòun kó wá fún wọn ní Saudi, wípé òun fẹ́ jẹ́ kí ìran Arab, ìran Lárúbáwá kan jẹ́ èèyàn tó ga lágbàáyé, pé àwọn fẹ́ kó gbogbo ayé lẹ́rú, pé gbogbo ayé ló máa sin àwọn? Ṣé mọ̀ pé nígbà tí Muhammadu tó propose kìíní yẹn fún wọn, ó ń dàbẹ́ ni pé Muhammadu gbógun tiwọn ni, àmọ́ later ló padà rí pé oore ni Muhammadu ṣe fáwọn ṣá. Náà lẹ́ni gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ tí nígbà tí àwa gbógun tẹ̀sí máa lé pípé nígbó nígbó là ń gbóhùn sókò lókókó lórí ilẹ̀ wa kó máa lọ lójú tí à ń ṣe bí fún yín ni. Kò tó bá padà wá yá, ẹ máa padà mọ̀ wípé oore là ń ṣe fún yín, oore ló máa padà já sí fún yín. Nísìnyí lẹ́ni o, ẹ lè máa ṣépè fún wa, èpè yín ò lè ràn wá, nítorí pé kí ni? Ìdàgbàsókè ilẹ̀ wa wo nṣọ́ máa lè ìdàgbàsókè ilẹ̀ wa ló mú ló pa àyà wa, ìran wa ló mú ló pa àyà wa, àṣà tiwa ló ṣe ló gbọ̀ngbọ́n ló pa àyà wa tàbí di wèrè sígboro báyìí. Ẹ̀yin ẹ̀ ń forúkọ Allah cash out ní àwọn òforúkọ nǹkan kan cash out. Iṣẹ́ là ń ṣe lójoojúmọ́, à ń fẹ́ fún tòní. Àwọn ọmọ káàárọ̀ òjíire òdodo wọn ti ń gbọ́ ohun tí à ń sọ. Tí gbogbo wa bá ti lè padà wálé, gbogbo lórí wa tá à ń lọ ń gbé lọ ọ̀tá yẹn á lè wúlò fún wa ńlẹ̀ wa. Ẹ má rí wa gẹ́gẹ́ bí ọ̀tá yín. Òdodo ọ̀rọ̀ pọ́nbélé òun là ń bá yín sọ. Àlejò Bàṣítì oníkùn gbígbà fi tó wá nǹkan ṣe síkùn ẹ, orin òfò tó gbọ́ nílẹ̀ káàárọ̀ òjíire àwọn ò fẹ́ mọ́ o. Orin tó bá máa kọ nísẹ̀yìn kó máa fi promote Ògún ni, orin tó bá fẹ́ kọ kó fi máa gbé Ṣàngó lárugẹ ni. Àlejò Bàṣítì, àpọ́nlé ànábì kò di kò párúkọ ẹ̀dà, kò sọ di àpọ́nlé Ṣàngó, kò sọ di àpọ́nlé Ògún, kò sọ di àpọ́nlé Ọ̀ṣun, àpọ́nlé Ọbalúayé, àpọ́nlé Ọbàtálá. Kò sọ orúkọ ẹ̀dà bẹ́ẹ̀ o. Ò lè máa jọ, ò lè jọ ọmọ káàárọ̀ òjíire kò máa jẹ́ Bàṣítì. Kí ni túmọ̀ Bàṣítì? Kò sórúkọ wa ni orúkọ Lárúbá, orúkọ Lárúbá ni Bàṣítì. Àtẹ̀fẹ́ mu tó já mọ́ àpọ́nlé ànábì. Kí àwọn tó ń pọ́n ànábì lè ṣe bí Mẹ́kà lè kán wà, àpọ́nlé ànábì ṣe wà nílẹ̀ wa. So ìwọ ni representative ànábì lórí ilẹ̀ káàárọ̀ òjíire, wà máa wá ba gbogbo àṣà wa jẹ́ láti lè pọ́n ànábì lè kò ní ṣoríire. Àpọ́nlé ànábì kò sọ di àpọ́nlé Ògún, àpọ́nlé Èṣù, àpọ́nlé Ọya, àpọ́nlé Ọbàtálá, àpọ́nlé Ọbalúayé, àpọ́nlé òrìṣà. Òní kò pera ẹ láti sìn lọ yẹ pera ẹ ní àpọ́nlé ànábì. Òye wọlé lórí ilẹ̀ tiwa. Àti wípé ikùn gbẹ̀ǹdù tó gbé dání ìjọ, ṣé inú Kùránì ló ti kà á wípé ọkùnrin gbọ́dọ̀ níkùn gbẹ̀ǹdù tó fi tíkùn ẹ̀ fi tóbi tó yìí ni? Fún wa ní àdìsí kan tó sọ wípé ikùn ọkùnrin ó gbọ́dọ̀ tóbi tó yìí tí ikùn ẹ̀ tó fi gbẹ̀ǹdù tó yìí. Ìwà àfa àpọ́nlé ànábì tí mo ti sọ ẹ́ ní àpọ́nlé òrìṣà yìí, wá ṣàlàyé fún wa níbo ló ti kà á wípé ikùn ọkùnrin gbọ́dọ̀ tóbi nínú Islam? Níbo ló ti rí? Nínú Islam, àrọ́ọ̀mù ni kí ikùn ọkùnrin kó ṣe gbẹ̀ǹdù bí igbá pitó, bí ikùn ọmọ ẹyẹ. Olórí àwọn ẹrú gan ní Saudi, ìyẹn Crown Prince Saudi, e no get pot belly. Ẹ̀yin ẹrú wà ní ikùn yín tóbi ìkọjá àyè burúkú nìyẹn. Ikùn ẹrú wa ń tóbi, olówó ẹrú ò níkùn tiẹ̀ o. Bí láti báwo lẹ fẹ́ ṣe léyìí tí báyìí sí àtiwọ́ àti àlefa àgbà, ẹ̀yin olórí burúkú oníkùn ńlá méjì. Ẹ̀yin obìnrin mùsùlùmí, ẹ̀yin ẹrú jù lọ, ẹ kú àmúmọ́ra ikùn àwọn ọkọ yín tó tóbi gbẹ̀ǹdù bí ikùn ọmọ ẹyẹ yìí tí wọ́n ṣe kùn bí ikùn àlégbà o. Ẹ kú ìyàwó ẹ̀yin obìnrin mùsùlùmí o pẹ̀lú ikùn gbẹ̀ǹdù tí àwọn ọkọ yín tí wọ́n kó jọ yìí. Báwo wá ní àwọn ọkọ yín lọ́sẹ̀ máa tẹ àtẹ̀kànlẹ̀ o? Àwọn ọ̀lẹ tẹ pè lọ́kọ, àwọn olè tẹ pè lọ́kọ, àwọn adigunjalè tẹ pè lọ́kọ, ẹ̀yin wèrè, ẹ jẹ̀yà jẹjẹjẹ láyé, ẹ tún lọ jẹ̀yà lọ́dọ̀ Allah lọ́run. Inú náà Allah ní gbogbo obìnrin ń lọ. Allah ló sọ wípé obìnrin inú iná ni wọ́n ń lọ. Muhammadu sọ wípé òun rí àwọn obìnrin níbi tí Allah kó wọn sí nínú iná o. Ẹ̀sìn amúnilẹ́rọ̀gùn, ẹ̀sìn àwọn adigunjalè, òun lẹ̀sìn Islam.